Òṣì kìí ṣe alámọ̀tò taqwa, a sì gbọ́dọ̀ gbọ́yé. Bó ṣì ṣe ṣe alámọ̀ taqwa náà ní gínà kìí ṣe alámọ̀ rídọ̀. Ọlọ́run yọ́nú sí mi, ẹ̀rí Ọlọ́run yọ́nú sí mi ní tó fún mi lówó kìí ṣe alámọ̀ rídọ̀. Àfi kí gbogbo wa padà sínú dátù sọ̀bìrí àbáwọn tíra tọjọ́. Laysa al-faqru min alamati taqwa wala al-ghina min alamati ridha. A lè sọ pé gínà náà alámọ̀ rídọ̀. Kí ló dé ẹja mẹ́rin wá min al-aslayn, aslu al-Qur'an wa sunnah. Ọlọ́run bá sọ nínú suratu Alaq pé innal insana la yatgha an ra'ahu istaghna. Èèyàn lè ṣiṣẹ́ tí èèyàn bá rí kó wọ́n ní jẹ́ nǹkan owó ní jẹ́bà. Anábì sallallahu alaihi wasallam wọ́n sọ pé Allahumma inni a'udhu bika minal kufri wal faqr. Tó wáyé pé alámọ̀tò taqwa ní faqru ní kayfa yata'awwadhu Rasulullah sallallahu alaihi wasallam min al-faqr. Min at-taqwa yata'awwadhu. So kò sí tí ṣe tọ́hún sáfẹ́ fi dẹ̀ sí mọ́ alójú tán. Tẹ́lẹ̀mí tí a bá jẹ́ ìrànlẹ́ ọ̀gá wọn ní mọ́ ní bọ̀ báyìí. Ẹ̀rẹ́sẹ̀ mi tó ti sán. Àti mọ́ ní wọ́n pé bọ̀ báyìí. Laysa min alamati taqwa. Bẹ́ẹ̀ lómi bá lọ́wọ́ sí nǹkan kan, bí bí nǹkan tó wá bọ́ sí tó wó dé ní àà Ọlọ́run fẹ́ràn wa. Wa amma al-insanu idha mabtalahu rabbuhu fa akramahu wa na'amahu fa yaqulu rabbi akraman. Ṣùgbọ́n kí ló bẹ̀rẹ̀ idha mabtalahu? Wa amma idha mabtalahu faqadara alayhi rizqahu fa yaqulu rabbi. Lọ́n sí wá yẹ ìpẹrẹ mi àtowó àtòsí ní fi yẹpẹrẹ. Mi ìfowó sàpọ́nlé ẹni tí mo fẹ́ràn, mi sì ìfò sí yẹpẹrẹ ẹni tí mo fẹ́ràn. Àmọ́ méjèèjì ní irinṣẹ́ tọ́lọ́run fi ń dán oníkálukú wò bí hikmatin ya'lamuha Allah. Tọ́lọ́run mọ̀ ní tó fi jẹ́ wọ́n chúùsì kan bẹ̀ fún oníkálukú. Yá ìwọ yìí kò sí ní ìfìdánwò. Ó yóò sì yẹ lèyàn hìtì ju ti ibi tí ẹ bá yẹ tù jẹ́ ó ṣeéṣe kó jẹ́ pé lọ́rọ̀ ti dá ìwọ̀ gbà. Ẹ̀sìká òsì ló ṣe dídá ẹni tẹ́ẹ̀fì mọ̀ ìpínlẹ̀ ní ìmọ̀ ní òsì ló ṣe dáwọ̀. Torí rìsọ́ọ̀tì gbogbo tó wà òkè òfin gbélé ayé rẹ̀ tó wá sá ti kú títán. Olówó tó fi kú kò mí kò sí ayé wá. Ah, ìyà òjẹ́ tó fi kú kò mí pé lọ́rùn. So bẹ́ẹ̀ náà ni gínà owó òun náà jẹ́ tẹ́sì ńlá ni. Àwọn afáà sì sì yapa ẹnu pé tán wá ní kéèyàn mú kan ìwọ ní Ibn Umar nìkan bákan náà méjèèjì. Ìdí èèyàn bá ṣe ń bẹ̀ gangan wá ní iṣẹ́ ẹ̀tọ́ lọ́n fò sí ìdánwò ó ti máa tó ló ṣe máa ń sá fún ìgbàjọ. Kò sí ìgbàjọ. Yá àjọ yẹn ọwọ́ mi ní kẹ́ máa dá sí. Kò sí bó ṣe ní ṣìṣe.